Dí, òkùnkùn ò lè dí.
The darkness one cannot
Èmi Olúwa ni mò ń la ọ̀nà náà.
Jehovah that is making way.
Kò sẹ́ni tó lè dí ọ̀nà náà.
No one that can shut that way or close that way.
Olúwa ni mo ti ṣẹ́gun ikú yẹn already.
The Lord said he has conquered that death.
Bọ̀ wọ́ ẹnìkan rèé.
But this is one person
Èmi Olúwa ń lànà fún lọ́wọ́lọ́wọ́.
making way for that person.
Ọ̀nà tí ọ̀tá ò lè dí, tí òkùnkùn ò lè dí.
That the enemy cannot The darkness one cannot.
Èmi Olúwa ń la ọ̀nà náà lọ́wọ́lọ́wọ́.
Jehovah is making that way right now.
Èmi gangan ni mò ń lànà náà.
He is the one that is making
Ní Olúwa àwọn ọmọ ogun wí.
Says the Lord of hosts.
Olúwa ní dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ òun Ọlọ́run ní alẹ́ yìí.
The Lord said we should thank the Lord tonight. Thank
Olóhùn lọ́ba tó ń ṣe nǹkan tí ẹnikẹ́ni ò lè ṣe.
Because he's the one that have done
Ó náà lòun lè ṣílẹ̀kùn tí kò sẹ́ni tó lè tì í.
The one that can open and no one can close.
Ó jẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Thank him, thank him, thank him.
Tó ló ń lànà lọ́wọ́lọ́wọ́.
Because he's making way right now.
Òun ló lè lànà láginjù.
He's the one that can
Òun ló lè mú omi jáde ní aṣálẹ̀ ilẹ̀.
The one that can bring out
Òun ló lè rọ̀jò mánà nínú aginjù.
He's the one that can let
Òun ló lè rẹ́ ẹyẹ àparò sí àwọn àyànfẹ́ láti jẹ oúnjẹ ayọ̀.
He can send the dog so that they can eat the food
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torógun ti ṣẹ́. Torí ọ̀nà ti là.
Thank you, Jesus.
Jésù Olúwa wa.
Thank you, Jesus. Thank you.
Amen. Amen.
Amen.
Amen. Mi ò ní tàn ẹ́.
The man of God will not deceive us.
A tún lọ ńgbà kẹta.
We are going the third time.
Lénìí, ìgbà tí mo gbọ́ call yẹn wípé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ bẹ̀ tó go ní fọlọ́run.
Today, when the man of God had that call, there's something happened, but glory to the Lord.
Ó fi hàn tí mo gbàdúrà mọ́jú tí mi ò sọ̀rọ̀ ìṣẹ́jú kan
He showed what the man of God did not sleep. He prayed throughout the night.
Wo àádúpẹ́ Ọlọ́run ti sọ páyọ̀ ni.
The Lord said it is joy.
Ọjọ́ Sunday máa ládùn, ó máa lóyin.
Oh, it's going to be sweet. Amen.
Àádùn yóò lóyin.
Amen.
Suit mo fẹ́ wọ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀, agbádá màá wọ̀ báyìí.
Oh, the man of God is
Torí ogun tó yọjú lóru ti ṣẹ́ kílẹ̀ tó mọ́.
Because the warfare that appeared
Ah, ìwọ náà ò ní gẹ fìlà ni, wàá gẹ fìlà ayọ̀, wàá wọ agbádá ayọ̀, wàá wé gèlè ayọ̀. Ogun ti ṣẹ́ lolú àwọn ọmọ ogun wí. Ó yá, ìgbà kẹta, orin ọpẹ́ sí Ọlọ́run. Máa kọrin ọpẹ́ kó máa jó sí Ọlọ́run. Ọlọ́run tó ní ayé àti ọ̀run, Ọlọ́run tó ń gbà ẹ́ lágbàtọ́, ó ti ṣẹ́gun fún wa, ó ti ṣẹ́gun fún wa, ó ti ṣẹ́gun fún wa, ó ti fún wa ní ìṣẹ́gun. Ìṣẹ́gun ti di tiwa. Ògo, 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 ògo! Ogun ti ṣẹ́, ìmọ̀ ọ̀tá ti dòfo, ìmọ̀ ọ̀tá ti bàjẹ́. Ọlọ́run ó mà ṣe é, ó ṣe olóore wa o, ó ṣe aláàánú wa o, ó ṣe agbanilágbàtọ́, ó ṣe ọba tó ń sọ̀rọ̀ wa láyọ̀, ó ṣe olùbùkún wa, ó ṣe olùrànlọ́wọ́ wa, ó ṣe Ọlọ́run ẹ̀mí wa, Ọlọ́run ayé wa, Ọlọ́run ẹ̀mí mímọ́, ó ṣe ògo, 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 ògo fún ọba tó ní ayé àti ọ̀run, ògo fún ọba tó ń ṣẹ́gun fún wa, ògo fún ọba tó ń pẹ̀lú wa, ọba tí ò jẹ́ kí ìmọ̀ ọ̀tá kó ṣẹ, ọba tí ìmọ̀ òkùnkùn kó ṣẹ. Ọlọ́run ó máa ṣe, Olúwa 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 máa ṣe.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen.
Lórúkọ Jésù, ogun tó ti ṣẹ́ kò ní gbérí láéláé.
In the name of Jesus, the warfare that will not come up again. Amen.
Lóru àná, níwájú Ọlọ́run, orí pẹpẹ ni mo wà.
Last midnight, last night, The man of God was on the altar.
Ẹ̀yin prayer warrior ọ̀hún, mo rí gbogbo yín ìgbà tẹ́ ẹ̀ ṣe prayer yẹn lóru àná.
The man of God heard your voice when you guys were praying.
Bẹ̀tẹ̀ n tó ń ṣe mí ò ṣe yẹn lóru àná yẹn, n tó ń ṣe mí ò ṣe yẹn.
Oh, that which the man of God was thinking about is not about the prayer warrior.
Tí mo ń gbàdúrà lé ò ṣe yẹn.
What he was praying about is not about you people.
Mo ní ìsùn náà gbé ìṣìpáyà yẹn wá
He wanted to sleep and that revelation came.
Fẹ́rẹ́fẹ́ báyìí.
Just briefly.
Ẹ sì fẹ́ yọ̀ lọ́jọ́ Sunday.
And you guys want to celebrate on Sunday.
Bẹ̀tẹ̀ àwọn
Hey.
Ẹ̀yin Ọlọ́run lógo lẹ́ẹ̀kan, ó yá o.
Hallelujah. Glory, hallelujah.
Olúwa ni mo ti ṣẹ́gun.
The Lord said, "I have conquered."
Olúwa, ibi tógun bá ti fẹ́ wá, dá padà.
Where that warfare wants to
Búburú kankan ò gbọdọ̀ ṣubú lù wá.
No evil must befall us.
A lọ Karùn-ún gbọ́dọ̀ wọ bí wá.
No evil must come. No sickness must come here.
Ọlọ́run tá a gbójúlé ìdálẹ̀ májẹ̀mú.
That we put our trust
Tó rántí májẹ̀mú àkọ́kọ́ ọjọ́.
Oh, that remember Have you forgotten the covenant?
Tó ti gbàgbé májẹ̀mú. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ń bí.
Must not happen.
A sì dúpẹ́ lónìí. Ọlọ́run ò já rí bi. Hallelujah mẹ́ta sí Ọlọ́run ó yá.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ẹ já wa lọ gbàdúrà.
Let us go and pray.
Ẹ já sọ fún Ọlọ́run pé Olúwa, kó tó di Sunday.
Let us tell the Lord. Lord, before Sunday, any enemy that will raise their hand over our members over our home, or over our children, such an enemy, Lord, tie them down.
Ọ̀tàkọ̀tà tó bá gbọ́wọ́ lórí àwọn ọmọ ìjọ yìí tàbí lórí ilé wọn tàbí lórí àwọn ọmọ wa, irú ọ̀tá bẹ́ẹ̀, Olúwa dè mọ́lẹ̀. Kó ṣe kí ni?
And the Lord should tie them The Lord should tie them down.
Àbí kó má dè mọ́lẹ̀? A ní ó ṣe nǹkan kan kọ́ náà ń dè mọ́lẹ̀ kọjọ́ yẹn bá aṣojú ẹ̀mí rẹ̀.
So that that person will witness that Sunday.
Bẹ́ẹ̀ kó wà lórí ìdí.
That that person will be on stand
Yóò mọ̀ fetí gbọ́ pé àmọ̀ jẹ jollof.
You will be hearing that we are eating There is cow.
Ajẹ màlúù.
There is fish.
Chicken wà, agbádá mọ̀ látún wọ̀.
There is chicken. Now the man of God too wore agbada.
Màá wọ agbádá, màá tún di gẹ̀fìlà gan.
He will put
Lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Suit mo fẹ́ wà àti kọ́là bẹ́ẹ̀, agbádá ni báyìí torí ogun ti ṣẹ́. Ẹ gbàdúrà, ọ̀tá tó bá gbọ́wọ́ kó tó di ọjọ́ àjọ̀dún wa, irú ọ̀tá bẹ́ẹ̀, Olúwa dè mọ́lẹ̀.
The enemy that raised their
Ẹgbọ́n sókè, ọyá àdúrà.
Father, in the name of Jesus. Father, in the name of Jesus. Father, in the mighty name of Jesus.
A rí ìjọ wa sínú ibú ẹ̀jẹ̀ Jésù.
Our church into the pool of the blood of Jesus.
Gbogbo ọmọ ìjọ yìí, a rì wọ́n sínú ibú ẹ̀jẹ̀ Jésù.
All our brethren, we dip them into the pool of the blood of Jesus.
Ọ̀tá tó bá gbọ́wọ́ kó tó di ọjọ́ àjọ̀dún wa, tó bá gbọ́wọ́ lórí ọkùnrin tàbí àwọn obìnrin, lórí àwọn ọmọ wa, irú ọ̀tá bẹ́ẹ̀, Olúwa dè mọ́lẹ̀.
Any enemy that will raise their hand before the day of the anniversary, if they lift up their hand the men, the women, and our children, such an enemy, Lord, tie them down.
Ẹgbọ́n sókè, àyànfẹ́, ẹjẹ́ àgbàdo Olúwa dèrú ẹni bẹ́ẹ̀ mọ́lẹ̀.
Your voice, Father, in the Lord, tie such person down.
Ọ̀tàkọ́tà, èèyàn kéèyàn, òkùnkùn kókùnkùn tó bá gbọ́wọ́ lórí ẹnikẹ́ni nínú ìjọ kó tó di ọjọ́ àjọ̀dún, Olúwa dè mọ́lẹ̀.
Any enemy whatsoever, any darkness that want to lift their hand Such a person.
Olúwa dè mọ́lẹ̀.
Tie them down. Tie Lord, tie such a Tie them down.
Olúwa dè mọ́lẹ̀. Olúwa dè mọ́lẹ̀. Olúwa dè mọ́lẹ̀.
Tie them down.
Olúwa dè mọ́lẹ̀.
Tie them down.
Olúwa dè mọ́lẹ̀.
Tie them down.
Olúwa dè mọ́lẹ̀.
Lord, tie them down.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name, amen, amen.
Ẹ jẹ́ gbàdúrà kẹ. Ẹ jẹ́ agbóhùn sókè ká sọ fún Ọlọ́run.
Let us lift up our voice and tell the Lord.
Ọ̀tá tó bá ń rò pé ọjọ́ ayọ̀ wọn mà tún ń bọ̀.
Any enemy that is thinking that the day of their celebration is coming,
Òun ó ṣe nǹkan kan tàbí nǹkan mìíràn.
that he will do one or two things.
Irú ọ̀tá bẹ́ẹ̀, ohun tó bá ṣe jẹ́ ó padà lé lórí.
Such an enemy. Anything that they do, let it
Gbóhùn sókè, ó yá àdúrà.
Father, in the name of Jesus. Father, in the name of Jesus. Father, in the mighty name of Jesus.
Ọ̀tá kọ́tà.
Any enemy
èyí tó bá ní lọ́kàn láti sọ ibi
that have the mind to do any evil on the day of our celebration, the anniversary, such an enemy, Lord, put them in everlasting bondage.
tó ní ọjọ́ ayọ̀ wọn mà tún ti bọ̀. Irú ọ̀tá bẹ́ẹ̀, Olúwa fi sórí ìdè. Ohun tó fẹ́ ṣe jẹ́ ó yí lé lórí.
Anything that they do, let it fall upon the head of the enemy.
Jẹ́ kó yí lé lórí.
Every of their wickedness, let it fall upon their head.
Jẹ́ kó yí lé lórí. Olúwa jẹ́ kó yí lé lórí.
Let their wickedness fall Let it fall upon their head.
Olúwa jẹ́ kó yí lé lórí. Olúwa jẹ́ kó yí lé lórí.
Let it fall upon their head.
Olúwa jẹ́ kó yí lé lórí.
Let their wickedness fall Let it fall upon their Let their wickedness Let their wickedness.
Olúwa jẹ́ kó yí lé lórí. Olúwa jẹ́ kó yí lé lórí. Olúwa jẹ́ kó yí lé lórí. Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen, amen, and amen.
Ẹ jẹ́ á sáré gba gbólóhùn àdúrà mẹ́fà tí mo ń wò wájú mi.
Let us pray six prayer points.
Gbólóhùn àdúrà mẹ́fà ni mo ń wò wájú mi.
Six prayer points is looking at.
Jọ̀ọ́, mo bẹ̀ ẹ́ ní alẹ́ yìí.
The man of God is begging us to
Lẹ́yìn gbólóhùn àdúrà mẹ́fẹ̀ẹ̀fà yẹn, màá ṣoore ọ̀fẹ́ àlọ́lé wa nìyẹn.
before the the grace and we go home.
Bẹ́ẹ̀ mo need the cooperation ẹ̀ gan.
The man of God wants us to cooperate You online too, please cooperate.
Ẹ̀yin tẹ́ wà online náà, mo fẹ́ kẹ́ cooperate pẹ̀lú wa nínú ẹ̀mí. Mo fẹ́ kó jájọ gbàdúrà náà.
He wants us
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus Christ three times.
Ẹ sọ fún Ọlọ́run wípé Olúwa, lo ọ̀já iná.
And tell the Lord, Lord, use the mantle of fire.
Olúwa, fi já mi gbà.
Use it to rescue me.
Ọ̀já iná, fi já mi gbà.
Mantle of fire, use it to snatch me away from every warfare that is clinging.
Lọ́wọ́ ogun tó dìrọ̀ mọ́ mi. Lọ́wọ́ ogun tó ń tẹ̀lé mi.
From the warfare that is following.
Ọ̀já iná, fi já mi gbà.
Mantle of fire. Use it to snatch me away.
Fi já mi gbà.
Use it to snatch me away.
Fi ọ̀já iná já mi gbà.
Use the mantle of fire.
Kí ni mo rí?
What is the man of God see?
Mo rí ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lọ́tún àti lósì.
He saw chain left and right.
Mo rí àwọn tó lágbára lọ́tún àti lósì.
He saw left and right.
Mo rí aṣọ bí ọ̀já.
He saw this mantle.
Wọ́n fi gba ẹnìkan láàrin yín kúrò láàrin ọwọ́ àwọn alágbára tó fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dé.
They used it to take one person from the hand of the powerful that have tied that person.
Ẹ gbàdúrà.
Pray.
Ọ̀já iná agbára.
Mantle of fire.
Olúwa, fi gbà mí lọ́wọ́ ogun tó dìrọ̀ mọ́ mi.
Lord, use it to snatch me Every warfare that
Láàrin ogun tí mo wà.
In the midst of
Ọ̀já iná agbára rẹ. Olúwa fi já mi gbà.
Use it to snatch
Ẹ̀yin ọkùnrin, ẹ gbóhùn sókè, ó yá àdúrà.
Father, in the name of Jesus. Father, in the name Father, in the mighty name of
Ọ̀já iná agbára. Olúwa fi já mi gbà.
Mantle of Use it to snatch me and my children.
Ní alẹ́ yìí, fi já mi gbà. Ọ̀já iná agbára.
Mantle of fire of Use it to snatch me away and my children.
Lọ́wọ́ ogun tó dìrọ̀ mọ́ mi. Láàrin ogun tí mo wà.
Warfare that is linked to us.
Ọ̀já iná agbára rẹ.
Warfare that we Use your mantle of fire to snatch us away from those warfare, O Lord.
Olúwa fi já mi gbà.
In the name of Jesus. Jehovah my God, we pray to you. Use your mantle of fire and power to snatch us out of the warfare that is clinging to us or inside the warfare that we may be in. Jehovah my God, use the mantle of fire and power to snatch us away. Use it to snatch us away. Use it to snatch us away.
Ọ̀já iná agbára.
The mantle of fire.
Olúwa fi já mi gbà.
Lord, use it to snatch us
Láàrin ogun tí mo bára mi.
from the warfare that we may be in.
Ọ̀já iná agbára rẹ.
Mantle of fire.
Olúwa fi já mi gbà.
Use it to snatch us This very Use it to snatch us.
Ní alẹ́ yìí gangan. Olúwa fi já mi gbà. Olúwa fi já mi gbà.
Snatch us.
Ọ̀já iná agbára.
The mantle of Use it to snatch me.
Olúwa fi já mi gbà. Ìwọ àyànfẹ́, gbóhùn sókè já gbàdúrà.
Lift up your voice and lift up.
Olúwa fi já mi gbà.
Lord, use it to snatch me.
Ọ̀já iná agbára rẹ.
Mantle of fire.
Olúwa fi já mi gbà.
Use it to snatch me.
Olúwa fi já mi gbà.
To snatch me away.
Olúwa fi já mi gbà.
Use it to snatch me away.
Jésù Olúwa wa.
Mighty name, amen, amen, and amen.
Wá pẹ̀lú àyè dáadáa. Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen, amen, and amen.
À ń lọ gba ìkejì báyìí.
We are going to the second prayer point.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus Christ three times.
Ẹ porúkọ Jésù yẹn kó níná bí àrá.
Let the name of Jesus Christ sound like thunder.
Mo rí ẹ mo rí ẹnìkan, ó wọṣọ bí aṣọ ọlọ́dẹ.
That person wore the garment of
Ó gbé ìbọn dání, ìbọn dání.
He saw that person with gun.
Ó gbé ìbọn dání.
He was carrying gun.
Ó bẹ̀rẹ̀ sí í tẹ̀lé ẹnìkan.
He was following one person.
Kí ni ìtumọ̀ eléyìí?
What is the meaning of this?
Ẹ jẹ́ á sọ fọ́lọ́run pé adọ́dẹ ògo ayé mi.
Let us tell the No, the one that is watching the glory of my life.
Adọ́dẹ ògo ayé mi.
Oh, the one that is setting, like monitoring the glory of my life.
Adọ́dẹ ògo ayé mi.
The one that is monitoring the glory of my life.
Lónìí kò gbọ́dọ̀ di ọ̀la.
Today, not tomorrow.
Iná jẹ́ ó jáde láti òkè wá.
Let fire come from heaven.
Jẹ́ kí náà ó jó wọn.
Let your fire consume them all.
Gbogbo adọ́dẹ ògo àti ìràwọ̀ mi.
All the one that is monitoring my star and my glory.
Olúwa, iná jẹ́ ó tọ̀run wá.
Let your fire from heaven.
Jẹ́ kó jó wọn run.
Let it consume them.
Ẹ gbóhùn sókè, ó yá àdúrà.
Father, in the name of Jesus. Father,
Adọ́dẹ ìràwọ̀ àti ògo mi.
the one that is monitoring
Adọ́dẹ ìràwọ̀ àti ògo àwọn ọmọ mi.
of my children.
Tó ń tẹ̀lé mi kiri, tó ń dọdẹ mi lọ́sàn-án àti lóru.
Monitoring me day and night.
Tí ò padà sẹ́yìn.
Day and night, that is not
Tí ò sùn, tí ò wo.
Not sleeping or sleeping.
Adọ́dẹ ìràwọ̀ pẹ̀lú ògo mi.
Monitoring my glory and my Not tomorrow.
Lónìí ní kò wọlé ní ọ̀la. Jẹ́ kí iná kó ti ọ̀run sọ̀kalẹ̀.
Fire come from heaven.
Jẹ́ kó jó wọn run.
Consume them all. In the name of Jesus.
Ò bá dẹ́ gbàdúrà yìí o.
My glory and my star.
Ohun tí mo rí mo dẹ̀ ń sọ fún ẹ yìí o.
Glory and the stars of my
Ìbọn ni mo rí lọ́wọ́ ẹ̀ tó fi ń dọdẹ o. Adọdẹ ayé mi.
From heaven.
Adọdẹ ìràwọ̀ mi.
Everyone monitoring my star.
Adọdẹ ọjọ́ ọ̀la mi. Olúwa, lónìí kò gbọdọ̀ di ọ̀la.
Today, not
Jẹ́ kí iná tọ̀run sọ̀kalẹ̀ wá.
Fire fall from heaven.
Iná Ọlọ́run ó yá jó wọn lọ.
Fire of God, consume them all. Consume them all. Consume them all.
Mo láì bọ̀dá yẹn, mò ń gbóhùn ẹ̀ dáadáa.
Consume them all. In the mighty Consume them all.
Bọ̀dá tó wà láàrin gbàdúrà. Iná jẹ́ ó jó wọn lọ.
Every monitoring, monitoring my and my future.
Iná jẹ́ ó jó wọn. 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 Iná jẹ́ ó jó wọn.
Let fire consume.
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 Iná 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 jó wọn.
Let fire consume.
Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen, amen, and amen.
À ń lọ gba ìkẹta.
We are going to the
Ẹ porúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus Christ.
Ẹ jẹ́ kó níná.
Let it sound.
Ẹ porúkọ Jésù yẹn, wàá máa porúkọ Jésù láàrin.
Calling the name of Jesus Christ.
Olúwa, lónìí ní kò gbọdọ̀ di ọ̀la.
Lord, today, not tomorrow.
Gbà mí, Olúwa.
Rescue me.
Gbà mí.
Rescue me.
Lọ́wọ́ ìpọ́njú.
Rescue me from Lord, rescue me.
Olúwa, gbà mí. Lọ́wọ́ ìpọ́njú, gbà mí. Lọ́wọ́ ìdààmú, gbà mí.
Rescue me from Rescue me, O Rescue me from Lord, tonight.
Lọ́wọ́ ìfàsẹ́yìn, gbà mí. Lọ́wọ́ ìdààmú, gbà mí. Olúwa, lálẹ́ yìí, gbà mí. Ìwọ ló lè gbà mí.
You are the only one that can rescue Rescue me.
Gbà mí, gbà mí, gbà mí. Ọlọ́run, gbà mí lálẹ́ yìí.
Lord, rescue me.
Lọ́wọ́ ogun tó dojúkọ Yálà yóò àtún àdúrà yẹn gbà.
We'll repeat that prayer point. Let's open our eyes.
Ẹ̀yin ọkùnrin pọ̀ lẹ́yìn, ẹ jẹ́ á pray.
Men, you are a lot at the back. Let's pray.
Mi ò lè gbà ẹ́.
The man of God cannot rescue or deliver you.
Torí àkókò tèmi bá fẹ́ gbà ẹ́, tèmi náà bá nílò Ọlọ́run láti gbà mí, èmi ó sá lọ ọ̀dọ̀ Ọlọ́run ni.
Because the time he may want to deliver you, if he should need God to deliver him he will run to the Lord.
Ìwọ náà ó yẹ kó o dá Ọlọ́run ní.
You too, you are supposed to be able to have your own God.
Ó yẹ kó o ní Ọlọ́run fúnra Òun lèmi àti ẹ wà wájú ẹ̀ lẹ́nu.
You are to have God for yourself. We are before the Lord tonight.
Òun ló lè gbà mí nínú ìṣòro mi.
He is the one that can deliver me from my problem.
Torí ìṣòro tèmi lè yàtọ̀ sí tiẹ̀.
Because my problem may be different from yours.
Ohun tí mò ń dojúkọ lè yàtọ̀ sí tiẹ̀.
What may be confronting me may be different from yours.
Tèmi lè jẹ́ àìní.
His own may be lack.
Tiẹ̀ lè jẹ́ àìláyọ̀.
May be lack of joy.
Tèmi lè jẹ́ àìláyọ̀.
His own may be lack of joy.
Kí tiẹ̀ lè jẹ́ àìníbùkún.
To have and not having abundance.
Ẹnìkan tó ní etí tó ń gbóhùn, tó ń gbọ́ àròyé.
Oh, the one that have the ear that can hear everything.
Ẹni tó ní etí kan tí kò sí èdè tí ò gbọ́.
The one with the ear that understands all language.
Ẹnìkan tí ó ní etí ẹyọ kan tó ṣe pé èdè tí ò gbọ́ ò sí ni.
Oh, he understands all language.
Ẹni tí kì í sì da ẹ̀bẹ̀ àdúrà táyé pọ̀ mọ́ ti Kẹ́hìndé ni.
Oh, he does not mix the prayer of the the first twins and the second twins together.
A ó tún ìkẹta yẹn gbà. Olúwa, ní alẹ́ yìí.
Lord, this night, deliver me.
Olúwa, gbà mí. Ìwọ ló lè gbà mí.
You are the one that can deliver from my problem.
Lọ́wọ́ ìṣòro mi. Olúwa, gbà mí.
Deliver me.
Ọlọ́run, gbà mí.
Lord, deliver me.
Lọ́wọ́ ogun tí mò ń dojúkọ.
The warfare that is coming.
Olúwa, lọ́wọ́ ogun tí mò ń dájà.
The warfare that I'm Lord, deliver me.
Olúwa, gbà mí. Ẹ jẹ́ gbọ́ sókè orí àdúrà.
Father, in the name of Jesus. Father, in the name of Jesus. Father, in the mighty name of Jehovah, my Lord, I pray tonight. Lord, please deliver me and my household, O Lord. You are the one that can deliver me from the warfare that is confronting my life.
Olúwa, gbà mí.
Deliver my children from the warfare.
Ẹjọ́ ẹ̀yin ọkùnrin, ẹ bá mi pray.
Please deliver my children.
Olúwa, gbà mí.
Lord, deliver me and my household.
Ìwọ ló lè gbà mí o.
You are the one that can deliver me from the warfare that is confronting Lord, deliver me.
Lọ́wọ́ ogun tó ń dojú kọ mi. Olúwa, gbà mí. Olúwa, gbà mí.
Lord, deliver me.
Ó gba obìnrin yìí lọ́wọ́ dírágọ́nì tó ń lé kiri.
Lord, deliver me. Oh, you deliver that woman from that
Olúwa, ó gba obìnrin náà lọ́wọ́ dírágọ́nì tó ń lé kiri.
Deliver that woman. The dragon that was pursuing.
Lálẹ́ ní, gbà mí lọ́wọ́ dírágọ́nì tó ń lé mi kiri.
Tonight, deliver Dragon that is pursuing.
Lọ́wọ́ lẹ́sítánù tó ń lé mi kiri. Lọ́wọ́ ẹ̀mí èṣù tàbí òkùnkùn tó ń lé ayé mi kiri.
The spirit of the devil of the darkness.
Ẹ̀mí òkùnkùn tó ń dọdẹ ayé, tó ń dọdẹ ògo, tó ń dọdẹ ìràwọ̀, tó ń dọdẹ ọjọ́ ọ̀la.
Oh, that is monitoring my life. That is monitoring my Lord, deliver me.
Olúwa, gbà mí. Gbà mí lọ́wọ́ ogun mi.
Deliver me, deliver my children.
Ogun tí mo dájẹ́, gbà mí.
The warfare that Lord, deliver me, deliver You not deliver me.
Gbà mí, Ọlọ́run, gbà mí. Bó o bá gbà mí, ta ni ó gbà mí? Ìwọ ló lè gbà mí, gbà mí. Gbà mí tọmọtọmọ, tayátayá.
My husband, my
Ọlọ́run, wá gbà mí. Wá gbà mí. Wá gbà mí. Lọ́wọ́ ogun ilé, gbà mí.
From household
Lọ́wọ́ ogun òde, gbà mí. Lọ́wọ́ ogun ìrìn àjò ìgbàgbọ́, gbà mí.
Warfare in the Lord, deliver Deliver me.
Ọlọ́run, gbà mí. Gbà mí. Gbà mí.
Deliver me, O Lord. Deliver me, O Lord.
Gbà mí.
Deliver my children, O Lord.
Gbà mí. Gbà mí. Gbà mí. Gbà mí. Gbà mí lẹ́nu iṣẹ́. Gbà mí lẹ́nu òwò.
Deliver me, my
Gbà mí lọ́wọ́ lẹ́nu ìdáwọ́lé mi.
Deliver me in everything I Lord, deliver
Ọlọ́run, gbà mí. Gbà mí lọ́wọ́ òkùnkùn ìlú tí mo ti jáde.
Darkness of the Lord, deliver me.
Olúwa, gbà mí. Lọ́wọ́ ogun lálá tó lọ òkè ilẹ̀ ló ń bọ̀.
Deliver me, deliver me.
Olúwa, gbà mí.
Lord, deliver me.
Lọ́wọ́ bó ti lọ ló ti padà.
From the warfare of
Olúwa, gbà mí. Lọ́wọ́ ọ̀rọ̀ òdì tá a fi rán mi síwájú.
Negative word.
Olúwa, gbà mí. Lọ́wọ́ ọ̀rọ̀ òdì tá a fi sì mí sí ìrìn àjò.
From the negative into my life.
Olúwa, gbà mí. Ọlọ́run, gbà mí.
Lord, deliver me.
Lábẹ́ oró ahọ́n, gbà mí.
Lord, deliver me.
Lábẹ́ àsọtẹ́lẹ̀ òkùnkùn, gbà mí.
Deliver me from the enemy.
Ọlọ́run, gbà mí.
Deliver me.
Jésù Olúwa wa.
Mighty name, amen, amen, and amen.
À ń lọ kẹrin báyìí.
The fourth time.
Ẹ jẹ́ á sọ fọ́lọ́run.
Let us tell them.
Ilẹ̀ ayé mi tí ọ̀tá ti gbà.
Oh, the land of my life that the enemy have taken.
Olúwa, lálẹ́, gbà padà fún mi.
This night, take it back.
Hallelujah.
Hallelujah.
Ó dáhùn, hallelujah. Ké dáadáa, hallelujah.
Hallelujah.
Ìyá yẹn ní ojú oorun ni.
The woman said was in the sleep.
Irun ẹ̀ ni wọ́n dẹ̀ gé láàrin.
The hair was cut off in the middle.
Ó ní láti ọjọ́ yẹn, ohun tóun ṣe ò bọ́ sí mọ́.
He said since that day, Everything that woman is doing her hand upon is not prospering.
Ẹ pray, ẹ̀yin àyànfẹ́, ẹ pray.
Let us pray, beloved.
Ẹ pray.
Let us
Ilẹ̀ ayé mi tí ọ̀tá ti gbà lọ.
The land of my life that the enemy have taken.
Wo àwọn àdúrà tí mò ń fún ẹ gbà yìí.
The prayer point that the man of God is giving us tonight.
O yìí o máa o lè má nílò ẹ̀ lákòókò ìgbà máa nílò ẹ̀ tó bá yá.
We may not need it right now, but we will need it.
Ẹ pray.
Pray.
Ilẹ̀ ayé mi tí ọ̀tá ti gbà.
The land of my life that
Olúwa, lálẹ́ yìí, Olúwa, gba ilẹ̀ ayé mi padà fún mi.
Take it back for me.
Ilẹ̀ ayé mi tí ọ̀tá ti gbà.
Land of my life that the enemy have taken.
Lálẹ́ yìí, gbà padà fún mi.
This night. Take it back.
Ẹ̀yin àyànfẹ́ dà, ẹgbẹ́ òsókè, ó yá àdúrà.
In the name of Jesus. Father, in the name of Jesus.
Ilẹ̀ ayé mi tí ọ̀tá ti gbà.
The land of my life that the enemy have taken away.
Olúwa, gbà padà fún mi.
Lord, take it back for me.
Àánú ẹ̀ lè ṣe mí o.
Oh Lord, take it The land of my life.
Kò bá dẹ̀ pray o. Ilẹ̀ ayé mi.
My children's life that the enemy has The darkness was
Òkùnkùn mọ̀ ń jọba ń bẹ̀. Èmi ni mo ní ilẹ̀ ayé mi, Olúwa.
The land of my life.
Èmi ni mo ní.
My own.
Ta ni Áhábù tó ń halẹ̀ lórí ilẹ̀ ọgbà ìní mi?
That is harassing
Ọlọ́run á.
Lord.
Ọlọ́run, gbalẹ̀ ìní mi fún mi.
Take the land of my father.
Gbalẹ̀ ìní mi fún mi.
Take my land back.
Gbalẹ̀ ìní mi fún mi.
Take the land of my life back for me.
Éhábù wo ló fẹ́ gbalẹ̀ ìní mi?
Ahab.
Éhábù wo ló ń halẹ̀ lórí ilẹ̀ ayé mi?
That is harassing me.
Éhábù gba ilẹ̀ ìní Nábótì.
The land of Naboth.
Ó gba ọgbà Nábótì.
The vineyard of
Ta ni Éhábù náà tó ń dọdẹ ilẹ̀ ìní mi?
Between the land of
Tó fẹ́ gbalẹ̀ ayé mi lọ́mọ?
Take the land of my Belong to me, O Take my land
Èmi ni mo ní, Olúwa. Gba ilẹ̀ ìní mi fún mi. Ta ló ń gba ìgbéyàwó mi lọ́wọ́ mi?
Is taking my
Ta ló ń gbọ́jọ́ ọ̀la rere mi?
Taking my good
Ta ló ń gbaṣẹ́ mi?
Who is taking Is taking my home?
Ta ló ń gbalé mi? Ilé mi, iṣẹ́ mi, ìrìn àjò mi.
My My life, my My own Lord.
Olúwa, gbà padà fún mi. Gbà padà fún mi. Ilẹ̀ ìní mi, Olúwa, gbà á fún mi.
The land of my life.
Lálẹ́ ìgbà fún mi.
Tonight, take it back.
Gba ilẹ̀ ìní mi fún mi.
For me, O Lord.
Gba ilé mi fún mi.
My home back for me.
Gba ìrìn àjò mi fún mi.
Take my journey back.
Gba ọjọ́ ọ̀la mi fún mi.
My future back for me.
Gba ìtẹ̀síwájú mi fún mi.
Take my moving on.
Gba ìbùkún mi fún mi.
Take my abundance.
Gba ìgbéga mi fún mi.
Take my upliftment.
Ilẹ̀ ìní ayé mi dà.
Where is the land of my Take it back for me.
Olúwa, gbà padà fún mi. Ọ̀tá, ìwọ kọ́ ló ní.
Enemy, do not hold the land of my life.
Òkùnkùn, tiẹ̀ kọ́.
Darkness was the land of
Ilẹ̀ ìní mi ni.
It is
Ilẹ̀ ìní mi dà.
my life.
Ẹ gbà fún mi lálẹ́ yìí.
Take it back for me.
Ìwọ Éhábù tó halẹ̀ lórí ilẹ̀ ìní ayé mi.
You Ahab. Harassing me for the land of my life.
Idà gé ẹ lulẹ̀.
Sword of the Lord come you down.
Idà bá ẹ lálẹ́ yìí.
The sword of the Lord.
Ta ni Éhábù lórí ilẹ̀ ayé mi?
Who is this Ahab? That is harassing Lord, swallow you.
Ilẹ̀ gbé ẹ̀mí lálẹ́ yìí. Ilẹ̀ gbé ẹ̀mí.
Swallow you up.
Ilẹ̀ ìní mi dà.
Where is the land of my life?
Ọlọ́run, gbà fún mi.
Lord, take it back for me.
Lálẹ́ ìgbà fún mi.
I take it back.
Máa zòrí bàtáyà.
In the name of Jesus.
Rèé borí bàtáyà kórè.
In the name of Jesus.
Ramboshinda ya kórè.
Name of Jesus.
Rẹ́bùrú bàrà torí kàtáyà.
Jesus.
Rẹ̀pọ̀ṣìndìyà.
Mighty name of
Lambori bàtáyà kórè.
Jesus.
Ọjọ́ ọ̀la mi dà.
Where is my future?
Ilẹ̀ ìní mi dà.
The land of
Òkùnkùn, ìwọ kọ́ ló ní.
Darkness of my life.
Ó ń dalẹ̀ mi láàmú.
You are disturbing You are afflicting my life.
Ó ń kó ayé mi lójú. Ó jáyé mi ó lọ bí tá a lọ lọ.
Don't allow my life to
Lónìí ni kò gbọdọ̀ dé ọ̀la.
Today, not tomorrow.
Ọlọ́run, gbalẹ̀ ní mi fún mi.
Lord, take back my life from me.
Jésù Olúwa wa.
Jesus' mighty name, amen, amen, and amen.
Ìjọba ìgbéyàwó ẹlòmíì.
The government of the marriage of somebody, the enemy have taken it.
Ọ̀tá ti gbà á. Éhábù gba, ó gba ọgbà àjàrà Nábótì gbé.
Ahab took the vineyard of Naboth.
Nábótì tún fi kú òjijì ṣèfàjẹ́.
Oh, Naboth died suddenly too.
Lórí ilẹ̀ ìní ayé ẹ̀.
Over what that belonged to him.
Éhábù pa nípa àyà. Ẹ pray.
He was killed.
Ta ni ẹni náà, Olúwa, tó gba ilẹ̀ ìní ayé mi lọ́wọ́ mi?
Who is this person that was taking the land of my life?
Wo mo fẹ́ kó o pray sọ̀rọ̀ ayé ò ká ẹ lára ni.
Are you not concerned about the issue of your life?
Ó rí bó ṣe ká mi lára ni.
See how the man of God is praying.
Wo ọjọ́ ọ̀la ẹ ṣe pàtàkì, gbàdúrà lónìí.
Our future is important. Let us Let us pray.
Gbàdúrà lẹ́nìí. Ta ló ń gbalẹ̀ lórí ilẹ̀ ìní ayé mi?
He's harassing me on the land of my life.
Ta ló lóun ó pa mí lórí ilẹ̀ tó yàn fún mi?
Going to kill me over the land of
Ilẹ̀ ìní ayé mi dà.
Tẹ̀síwájú.
They allow me to The earth swallow Who is on the land of my Who is on my marriage?
Ilẹ̀ gbé wọn mì. Ta ló wà lórí ilẹ̀ ayé mi? Ta ló wà lórí ìgbéyàwó mi? Tó ní mi ò ní láyọ̀.
That I will not have joy.
Tó ní mi ò ní lọ́mọ.
That I will not have children.
Ta ló fọmọ dà mí láàmú?
Who is that person that is Who is afflicting me with
Ta ló fọmọ yọ mí lẹ́nu? Ta ló ń pọ́n mi lójú ní Amẹ́ríkà tí mo wà?
Afflicting me in this land?
Ilẹ̀ gbé mi.
Earth swallow them.
Ẹgbọ́n sókè, ó yá àdúrà.
Father, in the Father, in the name of Who is this person that is sitting on the land
Orúkọ Jésù. Olúwa, ta ni ẹni náà tó jókòó sórí ilẹ̀ ayé tí ò jẹ́ afẹ́fẹ́ ìtura ó fẹ́ lù tó ń gbé mi lójú ní Amẹ́ríkà tí mo wà, tó ń da ayé mi láàmú, tí ò jẹ́ ọ̀nà mi ó là, tó ń fọmọ yọ mí lẹ́nu, tó fi àìní bá ìgbéyàwó mi jà.
that did not allow the wind of peace afflicting me in this place, that is disturbing my life, that did not allow our way that is using my children to That is using lack.
Ilẹ̀ gbé mi lónìí.
The earth swallow them.
Ẹ̀yin ọkùnrin, àánú yín lè ṣe mí.
In the name.
Àdúrà ọjọ́ ọ̀la ló ń gbà yìí.
Oh, who is
Ilẹ̀ ìní mi dà?
Where is the land of my life?
Ọ̀tá tó jókòó lórí ilẹ̀ ìní mi.
That is seated on the land.
Ilẹ̀ gbé ọmọ.
The earth swallow them.
Ọlọ́run, mo pè é.
Lord, I call upon I'm calling upon The one that I call tonight.
Ọlọ́run, mo ń pè é. Ìwọ ni mo pè ní alẹ́ yìí. Ọ̀tá ní lórí ilẹ̀ ìní mi.
Who is this enemy of my life?
Àwọn ní lórí ilẹ̀ ìní mi.
The enemy of the land of my life.
Ṣé àwọn ló nílẹ̀ ní?
Are they the owner of this land?
Ṣé ò wá ní dìde ní?
Lord, won't you arise?
Ọlọ́run mi ò.
My God, Arise tonight.
Dìde ní alẹ́ yìí. Gba ilẹ̀ ìní mi fún mi.
Take back my land.
Àjẹ́ wà lórí ilẹ̀ ìní yìí.
The witches are on the land of Familiar spirit
Èmèrè ń bẹ ńbẹ̀. Wọ́n òkùnkùn ìdílé.
Darkness on
Wọ́n ti yọ ilẹ̀ ìní mi lọ.
They are disturbing the land.
Lónìí ni kò gbọ́dọ̀ dé ọ̀la.
Not tomorrow.
Ilẹ̀ gbé yín mì.
Earth swallow Who is this person?
Kalẹ̀ yín. Ilẹ̀ gbé yín mì.
Earth swallow You darkness.
Gbogbo ẹ̀yin òkùnkùn. Tẹ́ gba ilẹ̀ ìní mi.
That you have
Tẹ́ gba ìṣàkóso ẹ̀.
That you have taken
Tẹ́ gba ìrìnàjò ayé mi lọ́wọ́ mi.
You have taken the land of
Tẹ́ gba ìtẹ̀síwájú àti ògo mi.
You have taken my
Tẹ́ gba ọjọ́ ọ̀la rere mi.
You have taken my good.
Tẹ́ fọmọ́ da ayé mi lọ.
That you are disturbing That you are disturbing my You are afflicting me.
Tẹ́ gba ọjọ́ ọ̀la mi náà. Ẹ̀ ń pọ́n mi lójú. Ẹ̀ kí n ṣe tá ẹ̀rọ mi wáyọ̀ sí.
Allow me to Tonight.
Lálẹ́ ní. Ilẹ̀ gbé yín mì.
Earth swallow you all up. In the name of Jesus.
Jésù Olúwa wa.
Mighty name, amen, amen, and amen.
Ẹ jẹ́ á gba méjì tó kù sí.
Let us pray the two more prayer
Ẹ̀yin tẹ́ ń rí àdúrà yẹn gbà, inú mi dùn gan.
We that were praying.
Àánú ẹ̀ ṣe mí.
The man of God pity you.
Next year, mò ń kó yín lórí òkè Nàìjíríà.
Next year,
A bẹ̀rẹ̀ sí forúkọ ọ̀lẹ̀ láti January lágbára Ọlọ́run. Ẹ rán mi létí.
We will remind the man of God.
Láti January lẹ́ẹ̀ tí mo forúkọ sílẹ̀.
From January, we will start dropping our name. January next year.
Mo gbọ́dọ̀ kó yín lórí òkè Nàìjíríà.
The man of God must take us
Kẹ́ ẹ wá lọ rí àdúrà níbi tá a ti ń gbàdúrà.
so that you can see where they are praying.
Àdúrà tí gbogbo ṣòkòtò tó wọ̀ ń ta yóò máa kún fún omi.
The pants you wear will be so wet.
Ìwọ gan ò tiẹ̀ ó wàá rí i pé ò sí ní wàá ti kọ̀ náà mọ́ ogun Ọlọ́run.
Hallelujah. You will connect to heaven.
Wo ibi tá a bá dúró sí, wàá rí èrò ó yàbò wá mẹ́.
Where we will be standing, the crowd.
Tí wọ́n wá ń gbọ́ àwọn èdè àdúrà tó ń tì
When they hear the prayer point that will be coming out.
Ẹ pé orúkọ Jésù ńgbà mẹ́ta.
Let's call the name of Jesus.
Ní alẹ́ yìí níṣẹ́.
Tonight.
Olúwa, lónìí ni kò gbọ́dọ̀ ní ọ̀la.
Tonight, not tomorrow.
Gbogbo ètò ìparun tí ọ̀tá ṣe é lẹ̀ fún mi.
All the plan of destruction that the enemy Destroy it.
Olúwa, bàjẹ́. Gbogbo ètò ìbànújẹ́ tí ọ̀tá ṣe sílẹ̀ fún mi.
All the plans of sorrow that Scatter them.
Olúwa, túká. Ẹ̀gbọ́n sókè, ó yá àdúrà.
Scatter in the name
Gbogbo ètò ìbànújẹ́ tó ọ̀tá ṣe é lẹ̀.
All the plans and
Olúwa, bàjẹ́. Ètò ìnira tí ọ̀tá ṣe sílẹ̀. Olúwa, túká.
Destroy, destroy.
Olúwa, túká. Ọlọ́run, túká. Ọ̀tá ṣètò ìbànújẹ́ lẹ̀ fún ọmọ ìwọ Ọlọ́run alààyè.
For the child of
Èèwọ̀ ní.
Abomination.
Gbogbo ètò ìbànújẹ́ tí ọ̀tá ṣe lẹ̀.
Plans that the enemy have planned.
A bàjẹ́ lórúkọ Olúwa.
Destroy in the name
A bàjẹ́ lórúkọ ẹ̀mọ́.
All the
Ètò ìfàsẹ́yìn ọ̀tá fún ilé mi.
Every plan For my home.
Ọlọ́run bàjẹ́.
God, destroy them.
Ètò òkùnkùn fún ọjọ́ ọ̀la mi.
Every plan For my future.
Ọlọ́run bàjẹ́.
Destroy them.
Gbàdáadáa.
Destroy them.
Gbàdáadáa.
Destroy the plan.
Jésù Olúwa wa.
Jesus' mighty name. Amen, amen, and amen.
Ẹ jẹ́ á gba kan yòókù sí.
Let's pray the last one.
Èmi tí mo ló rẹ̀ mi ò rí nǹkan.
The man of God that was When the man of God is praying and sweating.
Ó mò ń gbàgùn àádùn. Ẹ gbàdúrà.
Pray.
Wà ní ní orúkọ Olúwa.
He said, "In the name of the Lord."
Ẹnu ọ̀tá ò tún kò lórí mi mọ́.
Oh, the mouth of the enemy will not be greater over my life.
Ẹnu wọn ò tún kò lórí àwọn ọmọ mi mọ́.
Oh, their mouth
Kò lórí ilé mi mọ́.
will no longer be covered.
Ìwọ àyànfẹ́ ni mò ń bá wí gangan.
He's talking Father, in the name Father, in the name of Jehovah.
Ó yá àdúrà ní orúkọ Jésù. Olúwa, láti alẹ́ yìí lọ, ẹnu ọ̀tá ò tún kò mọ́. Akọ́pẹ́ kọ́ni wọ́n dìde. Wá tú àwọn ọ̀tá rẹ̀ ká.
The enemies of God be scattered.
Àwọn tó kórìíra ayé mi.
The one that hates my life.
Tó kórìíra ilé mi.
The one that hates my home.
Tó kórìíra àwọn ọmọ mi.
That hates my children.
Tó kórìíra ọjọ́ ọ̀la mi.
That hates my future.
Wọ́n tún sá lọ níwájú mi.
Let them run away.
Ọlọ́run, mo bẹ̀ ẹ́.
Lord, I beg you.
Látàlẹ́ lọ.
Give me from tonight.
Ẹnu ọ̀tá ò tún kò mọ́. Ó dà wọ́n ní èdè rú.
You will scatter their
Nígbà tí wọ́n mọ ilé ìṣọ́ padà.
When they were building the
Ọlọ́run, ó dà wọ́n ní èdè rú.
their language.
Olúwa, láti èdè wọn lọ.
Jehovah
Gbogbo ìkórẹ́jọpọ̀ ọ̀tá lórí ayé mi, lórí ọjọ́ ọ̀la.
All the gathering of life over my
Ẹnu wọn ò tún kò láyé wọn.
Their language, they will not Scatter them.
Olúwa, tú wọn ká. Tú wọn ká.
Scatter them.
Tú wọn ká.
Scatter them.
Tú wọn ká.
Scatter them.
Lórí àwọn ọmọ mi.
Over my children.
Tú ọ̀tá ká.
The enemies Over my home.
Lórí ilé mi. Tú ọ̀tá ká.
Scatter the enemy.
Lórí Power Gospel Ministry.
Over our church.
Ní gbogbo àgbáyé.
Over the world.
Tú ọ̀tá ká.
Scatter the enemy.
Tú ká.
Scatter them.
Tú ká.
Scatter them.
Tú ká.
Scatter them.
Lórí àṣeyọrí mi.
Over my Scatter them.
Tú ọ̀tá ká. Ẹnu wọn ò tún kò láyé wọn.
Their language, they will not
Èdè wọn ò tún yéra mọ́.
They will not understand themselves anymore.
Ẹnu ọ̀tá ò tún kò mọ́.
Their language, they will not Their secret will no longer
Àṣírí wọn ò tún bò mọ́. Bí ọ̀tá pète láàárọ̀, ète wọn ò ní dọ̀sán.
Will not get to their
Bí pète lọ́sàn-án, kò ní di alẹ́. Bí pète lálẹ́, ète náà ò ní dúró.
Will not stand. Stand up In the mighty name of Jesus Christ, amen.
Jésù Olúwa. Ó ti rẹ̀ ẹ́.
Are you tired?
Ó ti rẹ̀ ẹ́.
Are you tired, people?
Are you tired?
Are you guys tired?
O ò lè dáhùn mọ́. Ẹ̀wọ̀n online ti ń dá mi lóhùn pé no. Are you tired?
Are you guys tired?
Ẹ jẹ́ á gba ẹyọ kan sí náà.
Let's pray one more.
Olúwa, lónìí, dì mí ní àmùrè agbára.
Lord, tonight. Oh, mantle of power.
Àmùrè agbára. Ẹ dì mí ní àmùrè agbára.
Lord, tie mantle of power.
Àmùrè agbára.
Mantle of power.
Ẹ, Olúwa, dì mí ní àmùrè agbára.
Lord, tie me with the mantle of power.
Ní alẹ́, dì mí ní àmùrè agbára. Ẹ jẹ́ á gbóhùn sókè, ó yá àdúrà.
In the name of Jesus. In the name of the Father, in the mighty
Lọ́dún, dì mí ní àmùrè agbára.
Oh,
Olúwa, dì mí ní àmùrè agbára. Ọlọ́run, dì mí ní àmùrè agbára. Olúwa, dì mí ní àmùrè agbára. Àmùrè agbára. Fi dì mí tọmọtaya. Tilétilé mi, dì wá lámùrè agbára.
Mantle of power, O Lord. Me and my household.
Jésù Olúwa wa.
In Jesus'
Ní orúkọ Jésù.
In the name of Jesus, amen.
Gbogbo àdúrà tá a gbà, Olúwa fi àṣẹ dáhùn.
Every prayer we have prayed, Lord, answer with Answer with authority.
Olúwa fi àṣẹ dáhùn. Olúwa, mú ìbéèrè náà ṣẹ.
Answer our
Àdúgbò.